Sọpẹ́ o, àsọpọ̀ ọdún láyé o. Ẹ bá mi dákọ yín lẹ́kùnrin fún gbogbo àwọn tó wà mà.
Orúkọ mi ni Her Spiritual Majesty Queen Dr. Ọlọ́ṣùndé Omígbèmí Ẹja Lónìbú, tí gbogbo ènìyàn mọ̀ sí Ààrẹ Ọbabìnrin Oníyèmọ̀já tí gbogbo àgbáyé.
A rí pé ẹ kó gbogbo àwọn ọmọ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ kó wọn wá sí etí òkun ní ìlú Èkó ń bí. Ẹ kí ló ṣẹlẹ̀ mà, kí ló fà á?
Ẹ ṣeun. Àwa kẹ́ orísun wa ni, orísun wa la wá kẹ́. Ọmọ omi ni wá, ọmọ Yemọja ni wá, ọmọ Ọ̀ṣun ni wá, ọmọ gbogbo òòṣà tó bá ti tara inú omi jáde, ibẹ̀ la ti wá. Ọmọ olókun ni wá. Irúnmọlẹ̀ òun ló fi ara hàn mí. Ní tí mo wá ṣe yìí, mi ò ṣàdédé wá ṣe é. Ó sọ fún mi wípé kí n wí báyìí, kí n wí báyìí, kí n wí báyìí, kí n sì tẹ̀síwájú fún àwọn tó bá yẹ, kí n sì tẹ̀síwájú ká kọ́ ẹrú, ká kẹ́rù wá tèròtèrò, ká wá bọ gbogbo òòṣà tó tinú omi wá, ká wá kẹ́ wọn, ká wá gẹ̀ wọ́n. Nígbà tí irúnmọlẹ̀ fi nǹkan yìí hàn mí, mo lọ sọ́dọ̀ gbogbo àwọn tọ́rọ̀ yìí kàn, mo lọ ṣàlàyé fún wọn. Wọ́n tẹ́wọ́ gbà mí tọwọ́ tẹsẹ̀, a sì tẹ̀síwájú láti wá bọ olú omi. Wọ́n ní olókun làgbà omi, gbogbo omi ló ń darí jọ sí olókun. Olókun làgbà omi, gbogbo omi ló ń bọ̀wọ̀ fọlókun. La ṣe ní gbogbo àwọn tájọ́ mọ omi, ibi tí gbogbo wa ti máa pàdé, àfi ká wá síbi òkun, ká wá bọ gbogbo ìṣẹ̀dá ibi tá a bá wá sílé ayé, nítorí omi la bù wẹ̀, omi la bù mu, ẹnìkan kì í bómi ṣọ̀tọ̀. Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ gbàgbé orísun ẹ̀, torí odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ ni. Lágbára lọ́wọ́ Ọlọ́run, odò tí wọ́n ò ní gbẹ o.
Àṣẹ, àṣẹ.
Ẹ má bínú ohùn mi tó há o.
Pẹ̀lú nǹkan tẹ́ wá ṣe, kí ni ìgbàgbọ́ yín lórí ẹ̀? Kí lẹ rò pé olókun á ṣe fún yín lẹ́yìn tẹ́ ṣe gbé tutù? Ẹ má gbò wá, ẹ mú ohun jíjẹ wá.
Ìṣẹ́gun ńláńlá. Wọ́n ní gbẹ̀yàn kì í bọ́gí bọ̀pẹ̀ kí gbarúmọlẹ̀ má gbé ni. Mo ti wá fún olókun, mo ti wá bọ wọ́n, gbogbo àwọn ọmọ omi lágbàáyé àtijọ́ wá àti wá bọ orísun wa, nítorí wípé inú òkun ni gbogbo irúnmọlẹ̀ tó kù náà ti jáde. Òkun lẹlẹ́dùmarè kọ́kọ́ dá, òun náà fi sọ pé omi lọ́ba, omi ni ọba, nítorí wípé omi la kọ́ tẹ̀ ká tó tẹ̀yàn. Nítorí náà ni mo ṣe ní kí gbogbo ẹ̀yin ọmọ omi, tá bá ní ká máa yàn ọ̀nà náà ní kọ̀ọ̀kan, ọmọ Ọ̀ṣun, ọmọ Yemọja, Olókun, gbogbo yẹn tá bá yìn ní ká máa pín ìkọ̀kan náà ni gbogbo wa, kò sẹ́ni tí ò sọmọ omi, nítorí wípé omi la kọ́kọ́ tẹ̀ ká tó tẹ̀yàn ní tá gbọ́ lẹ́nu àwọn baba ńlá wa ni.
ọmọ Ṣàngó,
Torí náà la ṣe wá. Ìgbà tá a dẹ̀ ti rúbọ, tẹ́bọ ti fín tó ti dóde ọ̀run, ìgbàgbọ́ tèmi ni wípé oore ti bẹ̀rẹ̀ sí wọlé fún wa, ajé ti bẹ̀rẹ̀ sí wọlé, gbogbo alamari bá ti ṣe, a máa rọ́nà gbégbá tí mo dẹ̀ mọ̀ pé ó ti ṣe é ṣe. Mo dẹ̀ tún mọ̀ dájú wípé a ti mú odindi àgbò fún olókun. Ó di dandan kó olókun kó gba oore wa fún wa pẹ̀lú ọwọ́ agbára ńlá. Ẹ̀mẹ́ta làgbò ń kàn, àti wá kanlẹ̀kùn oore, àti kanlẹ̀kùn ayọ̀, akanlẹ̀kùn ìdùnnú. Láti wákàtí yìí lọ, olókun á máa ṣílẹ̀kùn oore fún wa.
Àṣẹ.
Àgbò tá wá fún olókun ni pé kó bá wa kan àwọn ọ̀tá wa pa, torí ọ̀tá pọ̀. Èmi ò mọ ibi téèyàn ti ń bínú ògo ní tí ẹ̀ rí rí. Sórí tèmi gbé wá ni wọ́n gbé wá ni. Wọ́n kálukú ló gborí tiẹ̀ wá sílé ayé. Ṣùgbọ́n èmi ò mọ ibi tí a ti ń bínú ògo. Ṣùgbọ́n gbogbo ẹni tó ń bínú ògo tí ò dẹ̀ ń ṣèmi ni mo dára mi. Èmi ni ìríjú òòṣà, èmi làyànmọ́ òòṣà, èmi ni mò ń pabì fún òòṣà. Bí òòṣà òòṣà kò sọ́ba, tí ó bá dẹ̀ sọ́ba kò sílùú. Irúnmọlẹ̀ ló rán mi iṣẹ́, iṣẹ́ tí gbogbo irúnmọlẹ̀ dẹ̀ rán mi, àjẹyè ni màá jẹ. Gbogbo ẹni bá ń bá mi kọ́ta, Òrìṣà fokùn mú wọn. Gbogbo ẹni tó bá ń bá mi kọ́ta, òrìṣà fejò ṣán wọn. Olókun máa gbọ́, igbarúmọlẹ̀kẹ́ máa gbọ́. Àdàbí tó bá jẹ́ pé ńṣe ni mo ránra mi, àdàbí tó bá jẹ́ pé mo kàn wò ó pé ohun mi ká wá ṣe fọ́nfì tí ò ń ṣe pé wọ́n rán mi, ṣùgbọ́n tó bá jẹ́ wọ́n rán mi ni, àṣẹ dọwọ́ gbogbo àwọn tó rán mi wá. Olókun á jà fún mi. Olókun á jà fún mi. Olókun á jà fún mi. Bẹ́ẹ̀ ló máa rí o. Àríwá àṣẹ.
Èyí ká tó máa lọ, kí lẹ fẹ́ sọ fún àwọn tó máa ń fi ojú àbùkù wo ìṣẹ̀ṣe?
Tó gbogbo ẹni tó máa ń fi ojú àbùkù wò ṣẹ̀ṣe, àwọn nu Ọlọ́run nu, nítorí kò sí agboolé kan tá a máa wá tá a máa lọ wò tí ò ní ní orò kan tó ń ṣe níbẹ̀ ní ọ̀dọ̀ àwọn pọ̀nrípọ̀ngbà bàbá ńlá bàbá wọn. Kó tó di pé ẹ̀sìn wà, ìṣẹ̀ṣe ni àkọ́kọ́. Ìṣẹ̀ṣe ló kọ́kọ́ dó, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe la kọ́kọ́ ń bọ nífẹ̀ẹ́ ká tó bẹ̀ bọra. Gbogbo ẹni tó fojú àbùkù wo ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ wọn dàbí tí ọmọdé wọn ní tọmọdé bá sọ lẹ́nu, ó sọ àpò ìyà kọ́, ìyá ṣì ń bọ̀ wá jẹ ọmọ náà wà ní ẹ tó bá ní gbogbo kí náà ṣe yìí, what is this? Àwa kàwé. Bí mo ṣe kàwé tó, graduate ni mí. Nígbà tí mo wà ní primary school, tí mo wọ secondary, ìtàn story ayé mi mo ti máa ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Victoria Island yìí níkọ̀yí níbí, ibẹ̀ ni mo dàgbà sí. Nígbà tá a wà ní kékeré, àwọn bàbá tèmi máa ń sọ fún wa pé ẹ ṣeré jáde. Tá a bá fẹ́ lọ sí supermarket, a máa ní, "Daddy, a fẹ́ lọ sí Bar Beach." Bar Beach la máa ń pè nígbà yẹn. Kò tí ì sí Onírù Beach, kò tí ì sí Elégùṣì, Bar Beach ní gbogbo ẹ̀. A máa ní a fẹ́ ṣeré lọ sí Bar Beach, ẹsẹ̀ la máa fi ń rìn wá sí òkun níbí. Ṣùgbọ́n tí bá ti wá sókun báyìí, tí bá ti padà sínú ilé, màá rí i pé mi tí kúrò ní òkun yẹn, mo dẹ̀ máa wà nínú ilé. Èmi gan máa wò pé kí ló ń ṣẹlẹ̀. Ah, ah, dàbí mo ṣì wà nínú omi tí mo lọ síbẹ̀. Ó wá dé stage kan láti kékeré mi, tí mi ò bá sì sùn inú omi, mi ì lè sùn mọ́jú. Mi máa ń jí dìde láàárín àwọn ọmọ tájọ́ ń sùn. Tó bá di lóru, màá dẹ̀ wà bí tán pọn omi báàfù sí, màá dẹ̀ kó sínú ẹ̀. Ìgbà yẹn ni mo ṣẹ̀ máa róhun sùn. Tí ilẹ̀ bá wá fẹ́ mọ́, màá wá dìde, màá wá padà sí àárín àwọn ọmọ ìyá mi. Kò sẹ́ni tó ń rí mi. Mi ì dẹ̀ mọ ẹ̀mí tó ń tì mí tí mo fi ń ṣe nǹkan yẹn. Mo ṣe títí títí, mo wá wá sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n daddy wa, a lọ ṣ holiday, third time holiday. Àwọn yẹn dẹ̀rẹ́, wọn kì í fi báàfù pọn mi sílẹ̀. Àwọn olówó ni wọ́n tó ń lo tap. Mo wá wò ó pé bó máa tún ṣe rọrùn sùn níbí yìí. Mo wá lọ síbi water tube wọn, mo wá lọ ṣí omi, mo wá wọnú ẹ̀, mo wá sùn sínú ẹ̀. Ẹ má jẹ́ n fọ ọ̀rọ̀ yìí gùn. Ìgbà tí mo wà níbẹ̀ ọjọ́ náà, nìyá kan bọ́ta tó jẹ́ olójú mẹ́rin. Ó bọ́ta ní ojú oorun, ló bá bá mi bedroom, ló bá pariwo pé, "Hey! Ìyá alágbájá ò tí ì mọrú ọmọ tó bí, kè mọrú ọmọ tó bí." Ló bá pariwo lé mi. Ọ̀nà jíjìn ló ti ń bọ̀. Inú kínní, ẹni tó bá ti wo Rise of the Òrìṣà, tó bá wo fíìmù yẹn, bí wọ́n ṣe máa ń ṣí omi sínú bathtub tó ń pè ní jacuzzi nísìn, tó bá ti wọnú ẹ̀ bẹ́ẹ̀ ni màá sùn nínú ẹ̀. Igba arúmọlẹ̀ ń gbọ́, olókùn ń gbọ́ mi tí bá parọ́. Nígbà tí ó wá dóríta yẹn, ìyá yìí bá ní, "Ah, ọmọ yìí, àfi ká ìwádìí ẹ̀ dáadáa, eléyìí ò ń ṣọmọ lásán o." Ìdẹ̀yìn yẹn la ṣẹ̀ṣẹ̀ wá ń gbé gbèsè yẹn ní kọ̀ọ̀kan ká tó débi tá a délé ni. Nígbà tí mo tún jáde secondary school, màámi ní ọmọ yìí àti ẹ̀gbọ́n tó fẹ́ ṣe, ẹ jẹ́ á lọ wádìí sí i. Wọ́n sì lọ church, church ni màámi ń lọ gbà. Wọ́n wá lọ wádìí. Ibi ìwádìí ni wọ́n ti sọ fún mọ́mì mi wípé ọmọ yìí, Iṣẹ́ aláṣọ funfun ló máa ṣe. Ìyá mi ò wá mọ iṣẹ́ aláṣọ funfun náà. Ìyá mi wá ronú sí pé iṣẹ́ wo ni wọ́n ń wọ aṣọ funfun. Màámi ní ọ̀rọ̀ àwọn nọ́ọ̀sì ni, nọ́ọ̀sì nìkan ló ń wọ aṣọ funfun. Wọ́n bá mú mi lọ sí school of nurse ní Ọbalẹ́ndé ní Ìkòyí yìí. Ibẹ̀ ni mo ti ṣetán, mo ti graduate as registered nurse. Mo ṣetán ní school of nurse. Mo ṣàrí pé tí n bá wà lọ́sípítù, tá a bá ń ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń kú nígbà tẹ́mi ò bá sí ní duty, ṣùgbọ́n tẹ́mi bá ti bẹ̀rẹ̀ tí mo wọ duty báyìí, kò sẹ́ni tó máa kú. Kẹ́mi onítàn fẹ́ bọ́ báyìí, tí bá fọwọ́ kàn kóòkù ti kú báyìí, á jí dìde. Èmi ò mọ bí n ṣe ń ṣe. Èmi rò pé coincidence lásán lásán ni. Mo rò pé ó kàn ń bọ́ sí déédéé. Mi ò tí ì mọ ohun tí mo jẹ́. Dr. Ìpàkódó ní Ìpàkódó clinic ní Ìkòròdú, hospital tó popular ni. Ìyá ẹni tó ní hospital yẹn, ó wò mí títí lọ́jọ́ kan, mo sì wà ní títí. Ó ní àbíyè ni wọ́n mọ̀. Ó ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń gbé aláboyún wá sí hospital kán jẹ́ ogún, tí ọ̀gá bá ti mọ̀ pé mi ni mo wà ní duty, á ní ta ló wà ní duty? Á ní staff Olúwafẹ́mi. Á ní o máa ṣe, kò ní débẹ̀. Màá ní ọ̀gá, iṣẹ́ yìí pọ̀, aláboyún tó 10, èèyàn mélòó ni mo fẹ́ gbẹ̀bí fún? Á ní ṣèbí wọ́n ló wà ń bẹ̀, máa ṣe. Mo mọ̀ pé ó máa ṣe. Mi mọ agbára ta fi ń ṣe kó tó di ìgbà tó tásìkò kí n tó ṣẹ̀ṣẹ̀ ń rí i pé obìnrin kan rèé lórí omi tó ń pè mí báyìí wípé wàá máa fún mi ní oúnjẹ. Mi ò mọ̀ túmọ̀ ẹ̀. Mo paraba pákódó tó jẹ́ bàbá fún mi, ó sì wà láyé, kò tí ì kú. Àràbà pákódó ní Kòròdú. Mo ní kábíyèsí sáà, nǹkan báyìí ni mo máa ń rí. Ó ní èèyàn báyìí ni ẹ o, àfi kó tètè lọ́ọ́ máa múra, kó lọ́ọ́ máa fún lóúnjẹ bó ṣe ń sọ yẹn. Bàbá yẹn sọ statement yẹn nígbà yẹn, mo wà kékeré. Ó ní ká tó rí ẹni tó máa máa rí báyìí, tó máa máa sọ fún pé wá fún mi lóúnjẹ, ó ní bó ṣe jẹ́. Òun náà rè lẹ́nu. Èmi ò wá mọ nígbà tí èèyàn bá wá ń ṣe bí àrà bí idán, á máa fáwọn kan lórí, wọ́n á máa bínú ọlá, wọ́n á máa bínú ògo. A sì tí ì ní nǹkan kan, à ń bẹ lọ́hùn ni. Mo rí nǹkan kan nínú ọ̀rọ̀ wa, ẹ jẹ́ a nífẹ̀ẹ́ ara wa, ìfẹ́ làkójẹ́ òfin. Ifá kan ló sọ pé orí wo bire kó o gbé mi dé, ẹsẹ̀ wo bire kó o sì mí yà, ibi orí gbá wórí àwo mọ̀ bẹ́ẹ̀ báàbà rí baálé a kì í dúró. Àwọn aládìfá fún Sàṣọ̀rẹ́ tó ń borí ẹlẹ́wù ẹbọ làwọn ní kó máa mú ṣe, ó gbẹ́bọ rúbọ. Sàṣọ̀rẹ́ ọba ni, ẹlẹ́wì náà ọba ní í ṣe. Agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo alámàdọ́gba, àníṣẹ́rú ayé, àníṣẹ́rú ẹgbẹ́. Gbogbo ẹni bá ń bínú orí mi àtọ̀run, mo ti gbé tèmi wá, wá wulẹ̀ bínú tẹ́ adé parẹ́ dà, torí mi ìròbí síyàn rí. Bó ṣe rí nìyẹn. Àdúrà wa gbà. Ọ̀rúnmìlà tún sọ pé ìwọ̀nrán olókun abáralé kókó bí ọ̀tá àwọn aládìfá forí àpèrè ọmọ àtàkàrà ṣọlá ìjẹ́bi orígbé ti ń dádé, àkàrà orí mi kà mí mọ́ wọn. Ibi orí ti ń kọ́lé mọ́lé, àkàrà orí mi kà mí mọ́ wọn. Ibi orí gbé ti ń níre gbogbo, àkàrà orí mi kà mí mọ́ wọn. Ibi orí gbé ti ń ní gbogbo ire, àkàrà orí mi kà mí mọ́ wọn. Láṣẹ Elédùmarè, láṣẹ omi, láṣẹ Olúẹrí, láṣẹ Olókun, láṣẹ gbogbogbò ẹrúmọlẹ̀, orí wa kà wá mẹ́ni rẹ̀ aríbi àṣẹ bẹ́ẹ̀, àṣẹ Elédùmarè.
Ẹ ṣe yìí àṣeyíṣẹ́ mi ṣe.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.